Ẹni tí Ọlọ́run ọba kí, àwọn ìṣesí Ọlọ́run kan Ọlọ́run máa ń fi sọ́wọ́ àwọn ẹ̀dá mi. Nínú ìlú tá a wà yìí ní Nàìjíríà yìí, ìṣesí Ọlọ́run kan ń bẹ tí Ọlọ́run ọba gbé sí ọwọ́ Sheikh Marufuddin Salahuddin Adaguja.
Adamallahu hayatahu.
Tí wọ́n bá níta lẹni tó lè sọ ọtọ́rìtì wíwí sísọ ń bẹ lọ́wọ́ mi bí mo ti dúró yìí.
Alhamdulillah.
Ìṣìráhù lẹ̀ ìṣìráhù sọ́dẹ̀ Ọlọ́run ló ní. Àkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ṣe operation láyé láì ní da ẹ̀jẹ̀ lẹ̀, Ọlọ́run ló kọ́kọ́ ṣe fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun ló kọ́kọ́ la ọkàn Ànábì Muhammad. Ó ṣe operation fún, ó kó àwọn kùdìẹ̀kudiẹ, àwọn tó lè disturb rẹ̀ tí ò ní jẹ́ kó rí iṣẹ́ jẹ́, Ọlọ́run ló kó kúrò lára Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò wá ní fi ìṣe náà lẹ̀, àmọ́ kò lè ṣe fúnra ẹ̀ mọ́. Yóò wá wo àwọn tóun wà tọ́jú ìṣe yẹn sí lọ́wọ́. Nígbà tí ó wà tọ́jú rẹ̀ sẹ́dá kan lọ́wọ́ àgbọ̀ síwájú rí nílùú yìí àbí nílùú míì. Ẹni tó wá fi sí lọ́wọ́ tóun náà wá ń ṣe ìṣe náà tọ́lọ́wọ́n bá sì ń kún un lọ́wọ́ tí ń ṣe operation fún àwọn ẹ̀dẹ́ ènìyàn. Bẹ́ẹ̀ bá lóun ní àrùn kan lára, máa wọlé lọ hospital mọ́, lọ sọ́dọ̀ bàbá wa Jalla Jalaluhu.
Adamallahu izzahu.
Wọ́n wá fi orúkọ Ọlọ́run, wọ́n sì fi lanti ń dà ọ́ láàmú ni, wọ́n sì kó àdánwò tí wà ń bẹ̀ kú, ó sì máa lọ lálàáfíà lálàáfíà.
Adamallahu hayatahu.
Wọ́n wá ní rí ojú operation bẹ́ẹ̀ bí wọn ò ṣe rí ojú operation lára ànábì ní Jalla Jalaluhu náà máa ń ṣe operation fún yàn láì ní rújú ọgbẹ́ ń bẹ̀ tí í ṣe yìí.
Allah.
Kí ni mo wá bẹ́ẹ̀ fi kí Jalla Jalaluhu lónìí látara àfáà mi tí wọ́n tọ́ mi, tí wọ́n kọ́ mi ní kéwú? Èyí tí wọ́n kọ́ wa náà ni mo bẹ́ẹ̀ fi kí àfáà wa Jalla Jalaluhu lónìí wípé àrà òkun.
Araukum wa wujuhukum wa suyufukum.
Fil hadisati
Idha tujunu nujumun.
Ara òkun.
Araukum.
Tẹ̀rí ọpọlọ tí ń bẹ lára bàbá wa àfáà wa àgbà Màrúfù Díìnì Jalla Jalaluhu.
Adamallahu hayatahu.
Ó yàtọ̀ sí.
Araukum.
Ọlọ́run ọba plọ́ọ̀gì àwọn kankan mọ́bẹ̀ tí ò fẹ́ lòmíì.
Araukum.
Àwọn àfáà wa ni wọ́n mú
Wa wujuhukum wa suyufukum.
Sórí mẹ́gábáìtì lẹ́lòmíì ń lò, ẹlòmíì yóò máa lọ ọpọlọ Kilobyte
Kílò. Tàbí megabyte.
Tàbí megabyte. Ráàyè tọ́lọ́wọ́n bá fún bàbá wa Jalla Jalaluhu, IQ wọn gigabyte ni, àbí ká pè ní terabyte.
IQ wọn. Masha Allah.
Ní àbá náà ṣe ní àrá òkú.
Araukum wa wujuhukum wa suyufukum.
Sórí ọpọlọ tí ń bẹ ní orí àbá wa Jalla Jalaluhu wa wujuhukum.
Wa wujuhukum.
Ojú tí ń bẹ ní agbárí wọn, wa suyufukum.
Wa suyufukum.
Ìdà kan ń bẹ lọ́wọ́ wọn tọ́lọ́wọ́n bá fún wọn, ẹni tí ó bá lójú ní máa ríru dànù lọ́wọ́ wọn, ẹni tí ò bá lójú ò ní rí.
Nujumu
Fil hadisati.
Iza nujumu nujumu.
Ìzàdùdúnù nujumun. Níjọ́ tí ọ̀sán bá di òru mọ́ọ̀yàn lọ́wọ́, ọjọ́ náà ni bàbá wa Jalla Jalaluhu máa ń lo mẹ́tẹ̀ẹ̀ta.
Allah.
Wọ́n á lo ráàyù wọn láti fi híìlì ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Wọ́n á lo àìnù wọn láti fi sọ olórí ibùdó lóríire.
Wa sayfuhu.
Wọ́n wá lo sẹ́ẹ̀fù tí ń bẹ lọ́wọ́ wọn láti fi ṣẹ́gun tí ń da ọmọ ẹ̀dẹ́ ènìyàn láàmú láyé.
Sayfu. Minha muallimu lilhuda wa musabihu.
Mímí à ń bẹ nínú mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́wọ́n bá fún bàbá wa Jalla Jalaluhu yìí.
Muallimu lilhuda.
Muallimu lilhuda, olùkọ́ ni nǹkan náà jẹ́ fún gbogbo ayé nínú ráàyò wọn ni.
Lilhuda.
Àbí Àìnù wọn ni ká pè ní àbí sẹ́ìfù tó wà lọ́wọ́ wọn ni ká pè é. Muallimu lil huda.
ومصابه.
Nínú mẹ́tẹ̀ẹ̀ta tọ́tọ́ tọ́lọ́wọ́n bá fún wọn yìí, ó tún jẹ́
ومصابه.
musabihun lil huda. Èyí náà tún máa ń wúlò láti já oore gbà lọ́wọ́ ọ̀tá fún ẹni tó lóore. Nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ń bẹ lọ́wọ́ Jalla Jalaluhu.
تجلو الدجى ولأخريات رجوم. تجلو الدجى ولأخريات رجوم.
Mẹ́tẹ̀ẹ̀ta tí mo wí yìí, Ọlọ́run ló gbé yín síbẹ̀, ló gbé yín sáàyè náà kẹ́ ẹ máa tú àwọn èèyàn lẹ̀ nínú àdánwò, kẹ́ ẹ máa sọ operation fún èèyàn láì lo ọ̀bẹ. Iṣẹ́ tọ́lọ́run ọba ṣe tó gbélé Ànábì wa Muhammad lọ́wọ́.
Sallallahu alaihi wasallam.
Àwọn iṣẹ́ náà lọ́wọ́ ọba gbélé yín lọ́wọ́ lẹ́bí sọmọ aráyé lóore. Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́.
Àmín.
Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́.
Àmín.
Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́.
Àmín.
Jalla Jalaluhu, Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́. Ṣé bóun ló fà yín sókè? Ọlọ́run má máa jẹ́ ẹ jábọ́.
Ọlọ́run máa ma jẹ́ jábọ́. Ọlọ́run máa ma jẹ́ jábọ́. Ṣé bóun ló fà yín sókè?